A fẹ́ fẹ́ Nàìjíríà, we want Nigeria, we want Nigeria, but Nàìjíríà ò nífẹ̀ẹ́ yín, Nàìjíríà ò nífẹ̀ẹ́ anybody. But I hope that one day, one day, many of you will understand the reason why tí a ṣe ń pariwo pé kí Yorùbá dá dúró. Gbogbo ohun tí Awólọ́wọ̀ fi ṣe lélẹ̀, kí a lè connect gbogbo àdúgbò, gbogbo agbègbè wa, gbogbo ibì kankan gbọ́dọ̀ máa ṣòfò débi pé Fúlàní máa máa jíyàn gbé, kí a lè move from point A to point B, káyà èèyàn máa já. Kò sígbà tó fi jáde láàárọ̀, ayé ò gbọ́dọ̀ já. Aago 4 ni, aago 1 ni, security gbọ́dọ̀ wà fún gbogbo ọmọ ìlú nílẹ̀ Yorùbá. Bọ́lẹ́ni tílẹ̀ bá ti ń ṣú, ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn one chance, àwọn olè, Fúlàní, terrorist, ìjọba, bus conductor, LASTMA, gbogbo wọn á máa ṣe tiwọn. Bọ́tàn àtàdé ń sọ fáwọn èèyàn pé kò jẹ́ kó rí báyìí. System tí wọ́n operate ní Nàìjíríà, ó jẹ́ kí Nàìjíríà ti advance ju gbogbo system yẹn lọ, but deliberately, deliberately, wọ́n mọ̀ọ́mọ̀ ṣèkà. Ìkà sórí àwọn tó máa ń ṣèkà ẹ, ìkà sórí ẹni tó ń ṣèkà ẹ, òun ò gbàdúrà pé kí nǹkan kan kó right. Ẹni tó máa ń ṣèkà bí àwọn olóṣèlú ní ìkà, ìkà sórí ìkà tó ń ṣe yẹn ẹ, ìkà tó ń ṣe yẹn ẹ, wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ láǹfààní kankan. Ẹ wọ́n mọ̀ pé tó bá tí wọn náà bá ti ní àǹfààní, tó ní understanding pé ah, ọ̀tọ̀ ẹ̀ ẹ̀ táwọn Kóìkì ń pariwo fún, tí Ìgbòho ń pariwo fún, tó bá ti mọ̀ pé o mọ̀ ẹ̀tọ́ ẹ, àyà wọn máa máa já. But nígbà tí wọ́n mọ̀ pé o mọ̀ ẹ̀tọ́ ẹ, ìyẹn làyà wọn ṣe já. That is why they are criminals. Criminals ní gbogbo àwọn olóṣèlú yẹn. Criminal yẹn, wọ́n á gbé bomb bastard ni wọ́n, criminals, because aráàlú ló ní ló nílùú, kò ń ṣe òṣèlú. But in the reverse, ní Africa, ní Nàìjíríà, ẹ kò rí bẹ́ẹ̀, nítorí pé àwọn òṣèlú, àwọn ni wọ́n ń direct yín. So they are not they, well, they don't fear the citizens. Irú bíbá nísìnyí, election bọ̀ very soon, we will chase out the government. Government yìí, government tó wà náà yìí, àá gbọ́dọ̀ lé, because ó ti bà nǹkan jẹ́. Conservative government yìí, ah, no, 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 ó ti bà nǹkan jẹ́ for 16 years. They've literally turned this country upside down: immigration, welfare, everything, economy. But at least ó ṣe fair. So ìwọ tó wà nílé ẹ, tó sì sọ fún ẹ pé lọ́ọ́ máa gba PVC ẹ, wá wá dàbò, wá gẹ́gẹ́ àfi ẹ ṣe SA, gẹ́gẹ́ àfi ẹ ṣe PA, irọ́ ni gbogbo ẹ̀. They are criminals. Ìran Yorùbá, ó jẹ́ ká ti advance ju bá ṣe wà yìí lọ. Ẹ ó yẹ sórí, ó yẹ kí advancement kó ti dé sílẹ̀ Yorùbá. Ó yẹ ká kó ibi táwa ikọ́ ló yẹ ká wà. But for the fact that àwọn òyìnbó ẹ wọ́n kó wa mọ́ àwọn Fúlàní, gbogbo Fúlàní wọ̀ pé 6 million, àwọn ló kó wa pẹ̀lú wọn, àwọn ló dá problem tá à ń face lẹ́nìí, àwọn ló dá sílẹ̀. A dẹ̀ láti yanjú problem yẹn. The 1914 amalgamation yẹn, àá gbọ́dọ̀ yanjú ẹ̀. Sórí tá a bá yanjú ẹ̀, àtèmi tí mo wà nílùú òyìnbó àti wọ́n tó wà nílé ẹ̀, ìyàtọ̀ díẹ̀ ló kọ́ máa wà ní. Jẹ́ kó máa deceive ẹ pé election la máa ṣe. Election lè solve problem tó wà nílẹ̀ o. So bó ṣe jẹ́ nìyẹn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, àdúrà wa gbà. Koiki Media ni mò ń jẹ́. Èní ní 16th, 16th. Ṣùgbọ́n see it, say it. Wàá sọ pé see it, say it, see it, say it, sorted. Tó bá ti say it, sorted, tó bá ti rí kankan tó dàbí pé kò fẹ́ jọgbá mọ́ra wọn, wàá sọ. So lẹ́ẹ̀kan sí i, àníri jù báyìí lọ ní àárọ̀ yìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ọba Elédùmarè á gbalẹ̀ Yorùbá fún wa. Gbogbo àwọn tó wá ń gbètò pé kílẹ̀ Yorùbá kó bàjẹ́, àwọ̀ sí lára wọn. Bí ilẹ̀ Yorùbá ṣe náà máa gbádùn, òun làwa ń sáré ẹ̀. Báwa náà ṣe máa gbádùn, táyé wa máa dá. Àdúrà wa gbà o, àníṣe lásán o. Kẹ́ni nice day, everybody. A máa pàdé nígbà tí a bá wà lórí full live broadcast, but these are just when we are out and about. Ìyẹn la máa ń fi gbogbo eléyìí sórí pé tó ní wifi, sórí wifi tó lè fi surf internet, tó lè fi mọ tó ń lọ, tó lè fi wáṣẹ́, o lè fi sáré ṣe one or two things. But ní Nàìjíríà, wọ́n sọ internet, wọ́n sọ di bàbàrà. Internet, wọ́n ti sọ di bàbàrà. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, but olórí burúkú àwọn olóṣèlú yẹn, àwọn ló dá gbogbo problem yẹn sílẹ̀. Ọlọ́run á dẹ̀ gbà wá yọ nínú ẹ̀. Ọba Elédùmarè Jésù Kristi, Ànábì Muhammad, gbogbo tó lókàlùkù bá ń sìn, ẹ bá wa sọ fún Ọlọ́run pé kó má pẹ́ ju bó ṣe yẹ lọ. A ti wà nínú ìyà yìí for 63 years. Wọ́n náà ń ṣe democracy, kò sí nǹkan kan tó ń pè ní democracy, irọ́ ló wà níbẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa o. Ká ní nice day. Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí mọ̀mísí mi, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ, mo kí Professor Adébánjí Akíntóyè, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ má gbàgbé 10 Ọ̀rànmíyàn tọ́níkà lọ máa dá. Ẹ̀yin tẹ́ wà nílé, 10 10 naira, o gbọ́dọ̀ sọ pé ò ní ₦10. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, $10, 10.